Àwọn ológbò tó ń jẹun yìí, obìnrin kan ló máa wá fún wọn lóúnjẹ o. Àkókò tàwa tí mo bá ń sọ̀rọ̀ jẹ́ gẹ́gẹ́ bí aago 1 òru kọjá. Obìnrin tó máa ń fún lóúnjẹ yìí, nọ́ọ̀sì ni. Tó bá ti ṣíwọ́ níbi iṣẹ́ ló máa fún lóúnjẹ. Wọn kì í ṣe ológbò ilé ẹ o. Ibi kì í ṣe ilé èèyàn kankan. So ibi báyìí is a public place. Ní déédéé aago 1 òru kọjá díẹ̀ ló máa wá fún wọn lóúnjẹ lójoojúmọ́. Àwọn ológbò yìí máa ń tó 40. Òjò tó rọ̀, torí pé ẹ bá wọlé, ẹ rí pé ilẹ̀ tutù. Ẹ bá wọlé yẹn, ẹ rí pé tutù. Òjò tó rọ̀ ni ò jẹ́ kán jáde dáadáa. Nítorí pé àwọn ológbò yẹn máa ń wá láti ibikíbi káàkiri ni, kò ní pé ìbáyìí nìkan. Wọ́n máa pọ̀, máa tó 40. Mo ń sọ fún yín. Ìjọ́ tó bá ti pọ̀ jáde bẹ́ẹ̀, màá ṣe recording yìí. Ẹ rí, obìnrin yẹn ṣẹ̀ lọ ni. Bí a máa ya obìnrin yẹn náà mọ́ wọn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá jẹ́ pé ìlú wa, lápẹ́lẹ̀ adúláwọ̀ ni àti irú nǹkan báyìí, tẹ́yàn kan lọ fún àwọn ológbò lóúnjẹ lọ́gànjọ́ òru, à ń ní bóyá ẹgbẹ́ ológbò ló ṣe. A lè lólógbò lóbìnrin yẹn gan pàápàá. Wọ́n lè tètè lè fọba mú, tàbí kí wọ́n ti fi àwọn aláṣẹ ìbílẹ̀ kan ti fi mú, tàbí kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ilẹ̀ lóko. Kò rí bẹ́ẹ̀ o. Love of nature ló máa jẹ́ kí èèyàn ṣe irú nǹkan báyìí. Ológbò àṣà jẹun. Àwọn ológbò ìmọ̀ṣẹ́ wọn ò nílé o. Wọn ò nílé. Tó bá nílé ni wọn ò ní sí níta. Inú ilé olówó wọn ló máa wà. So a lè kà wọ́n sí ẹ̀hànnà. Àbólógbò àsùnta. Wọ́n pọ̀ gan-an tó máa ń wá bẹ́ẹ̀. Wọ́n máa ń wá láti ibi kí wọ́n tó máa fún àwọn lóúnjẹ. Ṣẹ̀mẹ̀ pé ológbò like kó máa fara kan mi. Nǹkan tó fà á tí ẹ fi lè rí wọn. Bí ológbò àsùnta ṣe tọ́ láti jẹun, bẹ́ẹ̀ náà ni àwọn kan náà wà tí wọ́n máa ń lọ feed the homeless, wọ́n máa ń lọ bọ́ àwọn èèyàn tó ń sùn ta, love of humanity. So ẹ jẹ́ ká náà máa ṣe bẹ́ẹ̀, pàápàá jùlọ láfíríkà. Àwọn ọmọ ọ̀tá, ẹ má jẹ́ ká máa fojú èèyàn burúkú pé wọn ò gbọ́, wọn ò deserve nǹkan tó dáa. Ọmọ ọ̀tá gbọ́dọ̀ jẹun, ọmọ ọ̀tá gbọ́dọ̀ wọṣọ. Tàbá ẹranko tí ò sí ilé olówó ẹ̀ tó ń rìn káàkiri, bóyá ó fẹsẹ̀ ṣiṣẹ́, a lè pé ká ṣáájú ẹ̀. Tó bá bọ́ sómi ká yọ jáde, jẹ́ ká lẹ́kọ̀ọ́ pa, no, irọ́. Ẹ má jẹ́ ká sọ wọ́n lóko pa, kò dáa. Ẹ ti rí. Alright, tó bá di jọ́ tó bá pọ̀ jù báyìí lọ, wọ́n ti kúrò bẹ́ẹ̀, wọ́n ti yó. Tó máa méjì péré náà ni, tàbí kọ́ máa sá fún àwọn náà lọ lọ́ọ̀kan yẹn. Àwọn náà lọ lọ́ọ̀kan yẹn, ẹ ti rí wọn. Ìjọ́ tó máa pọ̀ jù báyìí lọ, máa ya fídíò yẹn again. So ẹ jẹ́ ká máa bọ́ àti ẹranko àti ènìyàn tí wọ́n jẹ́ pé wọn ò nílé, ẹ jẹ́ ká máa bọ́ wọn, ká máa ṣe àjò wọn. Torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, Ọlọ́run má jẹ́ ká ríru ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa náà tí a dónílé lè ní, a lè ti bọ́ra ẹrù pò yẹn rí. So God bless you.